PDP sọ̀kò ọ̀rọ̀ sí gómìnà Kwara, wọn lòun ló kó ìṣẹ́ àti òṣì wọ̀lú. Ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) nípínlẹ̀ Kwara ti sọ̀kò ọ̀rọ̀ sí gómìnà ìpínlẹ̀ náà Abdulrahman AbdulRazaq àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ All Progressives Congress (APC). Wọ́n ní ìṣèjọba wọn ní Kwara ti kó ìṣẹ́ àti òṣì wọ̀lú tí kò sí iṣẹ́ àkànṣe kan tàbí ìdàgbàsókè àrítọ́kasí kankan tó dé bá ìpínlẹ̀ náà látìgbà tí wọ́n ti gba ìṣàkóso níbẹ̀, léyìí tí wọ́n lọ bani lọ́kàn jẹ́ gidigidi. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ẹgbẹ́ òṣèlú PDP ní Kwara, Ọ̀gbẹ́ni Túnjí Moronfóyè fi síta tó tẹ Aláròye lọ́wọ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 29 oṣù keje yìí ló tàkòtò ọ̀rọ̀ sí gómìnà àti APC. Ó ní àwọn mọ bí gómìnà ṣe wọlé sípò lẹ́ẹ̀kejì nípa pínpín owó fáwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ àtàwọn ọ̀dọ́ kó tóó di pé ìdìbò àpapọ̀ ọdún 2023 wọlé, èyí tó mú kó padà sórí àlééfà. Wọn lóbìtìbitì owó tó ná ọ̀hún ló ṣiṣẹ́ fún un tó fi jáwé olúborí, owó ìlú lowó ọ̀hún tó ná náà. PDP ní bí AbdulRazaq ṣe wọlé tán ló lọ́ọ́ gba ipò alága ẹgbẹ́ àwọn gómìnà ní Nàìjíríà, èyí tí kò jẹ́ kó ráàyè mójútó ìṣèjọba nípínlẹ̀ Kwara mọ́. Gbogbo òpópónà ló ti bàjẹ́ tán, kò sí ẹni tí yóò tún un ṣe, àfi kí wọ́n máa retí pé gómìnà fẹ́ẹ́ dé kí wọ́n tóó lè gbé ìgbésẹ̀ kankan. Àtẹ̀jáde náà tẹ̀síwájú pé àìnítìjú ń dààmú ìjọba APC pẹ̀lú bí wọn ò ṣe ní àṣeyọrí kan gúnmọ́ fún odidi ọdún 4 àkọ́kọ́ wọn, síbẹ̀ tí wọ́n tún ń hùwà ìgbéraga pẹ̀lú ìjákulẹ̀ wọn. Ìdójútì ńlá sì ni èyí jẹ́ fún gbogbo ọmọ Kwara. Àti pé pẹ̀lú bí gómìnà AbdulRazaq ṣe ń gba òbítíbitì bílíọ̀nù owó láti ọwọ́ ìjọba àpapọ̀, kò lè tọ́ka sí iṣẹ́ àkànṣe ẹyọ kan tó ṣe fún odidi ọdún 4 síbẹ̀, tí akọ̀wé gómìnà Rafiu Àjàkáyé tún wá ń sọ̀rọ̀ kan lórí rédíò pé kí àwọn olùgbé Kwara má retí ìdàgbàsókè kankan lásìkò yìí látàrí ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀. Bákan náà ni wọ́n ní ètò ààbò ti mẹ́hẹ lásìkò ìṣèjọba APC, táwọn ajínigbé sì ń fojoojúmọ́ ṣòro bíi agbọ́n. Ní ìgúnlẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ó ní àfi kí àwọn aráàlú máa gbàdúrà sí Ọlọ́run lórúkọ Kwara kó gbà wá sílẹ̀ lọ́wọ́ ìjọba APC àti gómìnà wọn. Bẹ́ẹ̀ ni PDP sọ. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.